Western Spring Television, ours it is.
Osun State Government has launched OsunwonImole, a standard measurement gauge to ensure transparency, uniformity, accountability, and fairness in economic transactions among traders and between the buyers and the sellers in the market all over the state. This is an initiative to advance the local economy and engender a more robust competition by small and medium-scale businessmen and women in the state. Governor Ademola Adeleke, for the upteenth time, used the launch of the standard trade transaction model to reach out to the vast majority of traders whose contributions have modulated natural and human resources of the state to key into his administration's four-point agenda for economic transformation. Living Spring Update observed that launch of the OsunwonImole went beyond ceremonies and funfair to that of commitment by stakeholders to run in the same page with Governor Adeleke's progressive execution of his mandate to the people. The stakeholders went spiritual in denouncing the activities of people plotting to destabilize the government and set Osun State on fire with prayers that such characters will not succeed. This is episode 23 of our weekly multi-sectoral assessment of the Adeleke administration, whose report card is a testimony of good governance. My name is Tomilola Daniel Uranko.
Ení, èjì, ẹ̀ta.
Ẹ mọ̀ gbà mí, mo mọ̀ dáràn. Ilé mọ̀ ti wò, wàláì ojú ọ̀run ti dúdú. Ráìsì abọ́ kan mo rà lánàá, ó sì yọ agolo mẹ́ta ń bẹ̀ lánàá. Mo ní ká ṣagolo mẹ́ta náà ní ìsìn ẹ̀wọ̀n tó kù, ẹ mọ̀ gbà mí. Mo mọ̀ dáràn. Lọ́wọ́ tí mo tùjọ́, lọ́wọ́ tí mo tùjọ́ tí mo fẹ́ fi, mo mọ̀ dáràn láyé mi. Kí mo fẹ́ ṣe báyìí?
Ọlọ́mọdé ṣiṣẹ́ fún iṣẹ́ òṣùwọ̀n ọmọlẹ̀ irọ́ èmi níbo ṣé yóò ti wá tóbi pọ̀?
Ìyá mi, ẹ kúlé.
Àjíkẹ́ yóò dà fún ọ bó lẹ́sìn ni sọ wọrí dáadáa wọ́n máa rìn ìnígbà bá a ṣe máa ń ṣeun ó wà lọ bá ń gbómi lé náà yóò hó dáadáa eléyìí tí kì í pọ̀ o. Tó bá wá hó gan ihò ẹ̀mẹ́ta ni o, ọ wàá jù sínú rẹ̀ ó jò káróbó tó dáadáa bó bá ti wá tutù kó mú wá bá mi.
Màámi, sẹ́yìn ọ̀wọ́ ara rẹ̀ ni. Ẹ wo àmì tí ń bẹ lára rẹ̀. Sẹ́yìn tí ẹ gbọ́ kéde ni àbẹ́ ẹ gbọ́ rédíò, ẹ mọ tí ń lọ níta àbáwọn ọ̀rẹ́ yín ò sọ fún yín. Màámi, pé ìjọba Adémọ́lá Adélékè, gómìnà wa nípínlẹ̀ Ọ̀ṣun, ó lóun ò fọ́sùnwọ̀n èké mọ́. Ó lóun ò fọ́sùnwọ̀n èké. Ìyá mi, ẹ wò ó. Màámi, ẹ ṣọ́ ara yín, èmi ò lè ṣe o.
Àjíkẹ́, sórí ẹ pé sá, àní sórí ẹ pé sá, mo ránṣẹ́ òun jẹ́ mi yàn.
Màámi, èmi ò mọ̀ jà yín yàn. Sẹ́ẹ̀rì tí wàhálà rẹ̀ bá délẹ̀ tán, tí ẹ bá mú yín, wọ́n mú mi. Kódà yóò kàn bá mi náà.
Ìwọ àtìyá rẹ Wọn ò lémi múrebì kan. Èmi mo wí wí wí. Mo kékeré mo yányányá ẹlẹ́ẹ̀ní gbọ́. Irú òjò wo aláàtì ẹ̀wà àárọ̀ lónìí? Afẹ́fẹ́ fẹ́ sọmọ lórí díẹ̀. Àbí wọ́n kọ́ ń sọ fún ìyá rẹ pé kó yé lòsùnwọ̀n èké? Kó yé tó dín ètí ìjọba Adémọ́lá Adélékè òṣùwọ̀n tó tọ́ lẹ́sẹ̀ gbé kalẹ̀ fún àǹfààní gbogbo olùgbé àtọmọ bíbí ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀dà àbáwọn bọ́ bá wù ọ́ gbọ́, bọ́ bá wù ọ́ má gbọ́. Wò ó tò ní èsè tẹ̀ẹ̀kan ìjọba Adémọ́lá Adélékè ó lóun gbọ́dọ̀ rí kẹ́nì kó yín òṣùwọ̀n lẹ̀. Kódà tó fi dórí gbogbo àwọn tí wọ́n máa ń wọn nǹkan lórí ìwọ̀n tó jẹ́ wíwọ̀n ni wọ́n ní wọ́n gbọ́dọ̀ dọ́gbọ́n kẹsì ẹni wọ́n bá ti mú ibẹ̀ èbó lọ́nu.
Nígbà ẹ wá mọ̀ pé bó ṣe rí inú, kí ló dé tẹ́ ẹ sọ fún mi?
Bí bàbá wí fún ọ̀sán máa gbọ́ ni ee gbọ́ mo sì fi ọ́ lẹ̀ ẹ̀yin ọba délẹ̀ tán ní ìsara rẹ̀ balẹ̀ bí ara akẹ́kọ̀ọ́ aṣọ ìwọ lọ́mọ o.
Ẹ má bínú baálé mi, kò yé mi tẹ́lẹ̀ ló sì ti yé mi ní ìsìn.
Ara rẹ ní ọbẹ̀.
Àmọ́ tá a bá wà ní ìpùrọ̀ owó táwọn ẹni ẹlẹ́ni ṣe wàhálà kan tó rí làwa wá ń dọ́gbọ́n sí kagolo, à ń dọ́gbọ́n sósùnwọ̀n látòní ìlú èmi ni èmi ìyá Àjíkẹ́. Gbogbo agolo tí mo fi kándù sínú rẹ̀, àti tí mo fi ara ẹ̀yìn òkúta gbáǹdì, àti tí mo ti ká kọ́rọ́bọ́tọ́ igbó ìní serú ẹ̀mọ́ láyé mi. Èmi náà wà á máa sọ fún gbogbo èèyàn pé ẹ má jà á dó sún wọn kú ó.
Like previous people-oriented programs executed by the Adeleke administration, the launch of OsunwonImole climaxed consultations, meetings, and collaborations between the state government and traders, including the various leaders of market unions and cooperative societies, to introduce and enforce actions that will resonate with the best interest of indigents and residents of Osun State. The state government is not unmindful of the history of Osun State as a center of commerce, which was a magnetic pool of resourceful men and women with enviable records in commerce and industry right from the colonial days. Government is thus propelled to promote trade in such manner to advance the well-being of buyers and sellers within a framework of availability, affordability, accountability, honesty, fairness, and integrity. The standard modular transaction is expected to engage buyers and sellers in friendly transactions and promote local production. Osun State Commissioner for Commerce and Industry, Reverend Bunmi Jenyo, alluded to the holy books and stressed the crucial role of standard measurement in commercial transactions as a tool of trust for economic development. He said the OsunwonImole was designed to encourage healthy competition between and among local small businessmen and women who will operate in trust and accountability.
I am delighted to welcome everyone to this official launch of the State Standard Measuring Board, OsunwonImole, an innovation that will undoubtedly have a lasting impact on our daily lives, our businesses, and communities. Today, we gather here to launch the OsunwonImole, a symbol of progress and empowerment, a tool that will set a new standard in the way we measure goods for the enhancement of our local economy. As we all know, the essence of every thriving community lies in the system that ensures fairness, consistency, and reliability in the every transaction as contained in the Holy Bible and the Holy Quran. The need for accurate and trusted measurement is critical to all customers, from local consumers to the industries. This is why the state government, under the able leadership of our governor, His Excellency, Dr. Ademola Jackson Nurudeen Adeleke, deemed it fit to produce the OsunwonImole as a reflection of our commitment to improving the economy, ensure fair trade practice, and fostering the trust between the traders and customers. This initiative is a testament to our administration dedication to improving the lives of our people, as well as our focus on advancing sustainable practice by providing a universal accepted standard measuring bowl, OsunwonImole.
We are ensuring that local businesses operate within a framework that promotes transparency and accountability. This aligns with our administration's goals, strengthening our local economy, empowering our citizens, and ensuring a fair and more equitable society. As we begin the use of this new OsunwonImole, let us bear it in mind that our collective efforts is required for its success. I therefore urge all stakeholders, Iyalojas, Babalojas, Ẹgbẹ́ Olówó, traders, and customers to embrace this use of OsunwonImole as powerful tool for fairness and accuracy. I also encourage everyone here to spread the news about the OsunwonImole far and wide. For this is just the beginning of a new era of fairness and accountability in our local economy. I thank you all. May the launch of OsunwonImole mark the beginning of a prosperous future for us all.
GovernorAdemola Adeleke spoke through his deputy, Prince Kola Adewusi. The kernel of the governor's address was the need for economic stability, which he described as the pivot of the state government's economic transformation agenda. The governor believes the easiest measure to define government's human face policy is to ensure that buyers, most of whom are low-income earners, have access to affordable goods and services without being cheated.
This initiative confirms our commitment to fairness, accuracy, and transparency in daily trade. For too long, the use of substandard measuring bowls in our markets has caused untold hardship for both buyers and sellers. Recognizing this challenge, our administration has taken decisive action by introducing OsunwonImole to restore fairness in trade and protect the interests of all stakeholders. There is no doubt that setting a standard plays a crucial role in economic development. It builds trust, enhances transparency. By adopting OsunwonImole, we are sending strong message that Osun State is committed to upholding the highest standards of quality and integrity. The OsunwonImole will serve as a reliable and accurate measuring tool for our market men and women. It will promote transparency and strengthen trust between buyers and sellers. This will benefit individuals and contribute to the economic stability of our state. As we launch this new standard measuring board today, I urge all stakeholders to embrace this new standard. Let us work together to phase out the old Congo measuring system and fully adopt OsunwonImole. I am confident that OsunwonImole will be a game changer for Osun State. I look forward to seeing the positive impact it will have on our economy. As a result of this, this OsunwonImole is hereby launched today to the glory of God, for the usage of our market men and women, and for the consumer at large.
The formal presentation of OsunwonImole by the Special Advisor to the Governor on Market Affairs, Honorable Mrs. Eniola Omotosho, was a practical demonstration of the standard trade model as a measure of honesty in transaction. Market chieftains, one after the other, vouched for OsunwonImole as the tool to eradicate manipulation in transactions across boards.
and at all trade points in the state. Counting the contents in the module at 10 tins got everyone at the event convinced, including Yeyelua Adeleke Soni, Grand Patroness of Market Women Associations in Osun State, who observed that OsunwonImole was made in such a way that even the visually impaired can identify it.
Ẹ máa bá wọn kà á o.
Ọlọ́run tó lágbára o, òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Oṣù
Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Ẹ máa wọ́n lọ.
Ọlọ́run tó lẹ́mí rẹ̀ o, òṣùbà rẹ̀ máa rẹ̀ o. Alákẹ́.
Òṣùbà rẹ̀ máa rẹ̀ o.
Alálàkẹ́, Ọlọ́run tó lẹ́mí rẹ̀ o.
Ẹ̀yin tẹ́ ń kà só pé àbí ò pé? Ó pé, wọ́n ló pé o.
Ìyá lọ́jà, bàbá lọ́jà o. My amiable governor, the happiest governor in the universe. Ẹ bá mi sọ pé ìmọ́lẹ̀. Mo dúpẹ́ pàtàkì lọ́wọ́ gómìnà wa àti lọ́wọ́ kọmíṣánná iléeṣẹ́ okòwò àti ìdáṣẹ́sílẹ̀. A dúpẹ́ púpọ̀. Ọ̀gá mi Àtàndá Olúwàbùnmi Jẹ́ńyọ̀. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ sísà mi, gbogbo àwọn alága ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ ṣé, àdúpẹ́. Ẹ òṣùwọ̀n ìmọ́lẹ̀ gómìnà mi tó kàn dù ẹni tọ́lọ́run gbà fún lásìkò yìí. Mo ti sọ fún wa, ẹni tọ́lọ́run bá ti gbà fún, ẹja gbà fún.
Adémọ́lá ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ti rí o.
Ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun kó lọ wá nǹkan, kó lọ wá transformer kó fọwọ́ lé. Ọlọ́run ló lórí bẹ̀ fún wa nípínlẹ̀ Ọ̀ṣun ní ìsìn. Ọlọ́run ló ń fún wa ṣe, Ọlọ́run ló gbà fún wa. Ẹjẹ́ àfọwọ́ tẹ ẹni tọ́lọ́run gbà fún, ẹjẹ́ àfọwọ́ tẹ ẹni tọ́lọ́run rán. Àwọn àgbàlagbà wọn ní adùn ṣe bí kíni ntọ́lọ́run lọ́wọ́ sí òun níjọba Adémọ́lá Nurudeen. Ẹ jọ, gómìnà wa ti fọwọ́ sí òṣùwọ̀n ìmọ́lẹ̀. Àwọn tó bá jẹ́ àkàndá pàápàá tí wọ́n bá dọ́jà, ẹ lè rí tẹ́ ẹ bá ti fọwọ́ ra etí ẹ̀, Ọ̀ṣun State Government ló wà ń bẹ̀. Tẹ́ ẹ bá ti fọwọ́ ra létí ẹ rí Ọ̀ṣun State Government. Nísìnyí mo fẹ́ fún àwọn ẹgbẹ́ olówó kí aṣojú ẹgbẹ́ bàbá olówó kan máa bọ̀ ní orúkọ gómìnà wa ọlọ́lá jùlọ tí wọ́n ní pé kí a má lo òṣùwọ̀n èké nípìnlẹ̀ Ọ̀ṣun. Lórúkọ wọn la fi òṣùwọ̀n ìmọ́lẹ̀ lé yín lọ́wọ́ lónìí. Ẹ fi ra, ẹ fi yà màmá. Ẹ ṣe ń dúró fún gbogbo àwọn ìyá lọ́jà lágbára lọ́wọ́ Ọlọ́run. Gbogbo dáadáa tẹ́ ẹ ti fowó ṣe kò ní bàjẹ́ o. Ẹ tún ṣe jù bẹ́ẹ̀ lọ, mò ń bọ̀ mà. Bàbá lọ́jà general, lórúkọ gómìnà wa, a fi òṣùwọ̀n ìmọ́lẹ̀ lé yín lọ́wọ́ lónìí. Ìmọ́lẹ̀ ti wọnú ọjà ìpínlẹ̀ Ọ̀ṣun. Ìmọ́lẹ̀ náà ò ní dòkòkò. Ìmọ́lẹ̀ yìí yóò mọ tàn sí ni o. Ẹ bí òṣùwọ̀n ìmọ́lẹ̀ fún gbogbo ẹgbẹ́ olówó ìpínlẹ̀ Ọ̀ṣun. Àtàwọn àpamọ́wọ́ owó àtàjèrè ọjà o. Ẹ fi yá, ẹ fi ra o. Adúpẹ́ o.
Láyé Adémọ́lá, ẹ lọ wo fly o.
Àwọn Haúsá Nàpáná Yàrá Kasuwa, lórúkọ gómìnà wa la fún yín o. Ẹ ṣé, ẹ bá wa lò ó. Adúpẹ́ o. Kì í ṣe wo.
Tó ṣẹlẹ̀ ní Ọ̀ṣun o.
Ní orúkọ Ọlọ́run Ọba, a dúpẹ́ lọ́wọ́ gómìnà wa, His Excellency Senator Nurudeen Jackson Ademola Adeleke, fún oore ńláńlá tí wọ́n ṣe fún gbogbo àwọn olówó lọ́sùn. Olówó gòyè forí képè torí kò sí ẹni tí yóò bá ìbákúbá tí wọ́n ó ṣàdúrà fún ìyá Àjíkẹ́. Ọlọ́ọ̀ni òjò forí képè. Òṣùwọ̀n gómìnà wa nípínlẹ̀ Ọ̀ṣun ni òjò gbèpè. Àsìkò tá a sì wáyé, mùsùlùmí gbàwẹ̀, Christian gbàwẹ̀, tó yẹ kéèyàn ó gbèpè.
Láyé Adémọ́lá, ẹ lọ wo flyover.
Torí ìdí èyí, a dúpẹ́ pé gómìnà wa ti yọ á lórí, ó ti yọ wá kúrò nínú ìṣòro, torí pé tí òṣùwọ̀n ò bá dáa, ègún ni fẹ́ni tó lò ó.
Gómìnà wo mọ̀já gbègún o. A sì tún dúpẹ́ lọ́wọ́ yèyé tí wọ́n jẹ́ ìyá fún gbogbo wa àwọn olówó lọ́sùn. Yèyá ẹ̀ ní kú mọ́ wa lójú o, ààrẹ mi yín lò pẹ́ o, ẹ̀ sì wá jìnnà o. Lágbára lọ́wọ́ ọlẹ́ni tó bá lò máa dàjọba Ọ̀ṣun láàmú, Ọlọ́run ó pa wọ́n o. Tìrantìran Ọlọ́run ó run wọn, Ọlọ́run ó palẹ̀ wọn mọ́. Màmá ẹ̀yin lẹ́rẹ̀ẹ́yìn ọ̀tá, ọ̀tá ò ní rẹ́yìn yín. Àwọn ọ̀dájú màlẹ́kà yóò kọlu ọ̀tá Ọ̀ṣun lágbára Ọlọ́run.
Traders have embraced OsunwonImole. Buyers have accepted it. Markets all over the state will henceforth operate in peace and harmony, on mutual transaction entrenched in honesty and fairness. The simple implication for this is that Osun State is witnessing continuous growth and development under the visionary leadership of Governor Ademola Jackson Nurudeen Adeleke. That's our show today on Living Spring Update, episode 23. Signing out on behalf of my production crew, my name is Tomilola Daniel. Next week is another date. Bye for now.
Spring Update is a production of the Office of the Spokesperson to the Governor, Governor's Office, Oshogbo.
Iṣẹ́ wa fún lẹ́wà.
Fún ilẹ̀ ìbí wa. Ìgbàgbọ́ wa ni pé.
Láti bẹ̀rù àpamọ́.
Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́,